Bọ́ síbẹ̀ because mi ò lè ṣe.
Oṣù mélòó?
Gàjì. Ó máa yọ oyún 7 months.
And then.
Ẹ kú sórí ìjókòó.
Èwo ni kí wọ́n kú sórí ìjókòó? Irú ọ̀rọ̀ dáadáa, irú èdè àgọ̀ wo lẹ̀ ń pè lẹ́nu?
Ẹni tí ò bá má léèyàn lẹ́gbẹ̀ẹ́ kó má gbọ́dọ̀ fi mú dákú ṣeré.
Ẹ fẹ́ dá ọgbà àwòsàn lẹ̀ sílùú wa yìí. Ẹ yọ ẹ máa wojú mi, kí ló dé sẹ́yìn ò lè sọ̀rọ̀ láì sọ̀rọ̀ báyìí tẹ́ ẹ̀ tí bí gbà tó ẹ pé àtẹ́gùn lẹ̀ ń bá ṣiṣẹ́.
God punish you.
God punish you too.
You are mad.
Èmi ò lọ Amẹ́ríkà, mi ò gbóyìnbó rárá. Ohun gbòòrò ni màá fi bá ẹ sọ̀rọ̀, ògùn apàyà ẹ.
Hey! You are an herbalist. Mẹ́ka máa tí nǹkan. Oògùn kan ṣìnṣìn. Mẹ́ka máa tí.
Ṣé àìsílẹ̀ ẹ ló mú kí arákùnrin ikú sílé ìwòsàn ẹni àbíbò?
Wọ́n lọ́ọ́ tọ́ ògùn fake, Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tó ti padà nù.
Àsàrà ìlú pààyè sọ pé mo pààyè.
Ah, Emeka, ìgbà wo ni àsàrà ìlú sí ṣọ́ọ̀bù tó sí kẹ́míìsì sílùú wa?
Ó wà fún bá zọ.
Kí ni ìjẹba òun?
Ah, ó dùn gidi ni.
Dókítà, ẹ má fòyìnbó pè mí lólè.
Bí wọ́n ṣe deport ẹ̀ ń lé èbó, gbogbo ẹ̀ ni wọ́n sọ fún mi.
Wọ́n deport mi, mo wálé fúnra mi ní 2 years odidi náà fún mi.
Ẹ Sìgídà, ẹ má bínú, mo ní kí wọn.
The other time tí ó jẹ́ pé migraine lọ ní oògùn typhoid mo fún.
Má fi property mi, má fi ṣe marketing, mò ń wọ̀ ẹ́ o. Mò ń wọ̀ ẹ́ o, Gàjì.
Gàjì.
Ṣé wọ́n máa ṣe ṣìnà ń bò?
Ìlú ní ṣìnà ń gbé.
A ti ní Dr. Gaji oníṣègùn òyìnbó nílùú wa yìí.